Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ keje oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni nígbà tí Ọlọ́run bá gbéni ga. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Tímótíù kínní orí kẹta ẹsẹ̀ ìkíní. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, bí ẹnìkan bá fẹ́ oyè bíṣọ̀bù, iṣẹ́ rere ló ń fẹ́. Tímótíù kínní orí kẹta ẹsẹ̀ ìkíní. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Tẹsalóníkà kínní orí kejì, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹwàá. Nítorí ẹ̀yin tìkára yín mọ̀, ará, irú ìwọlé wa sí yín pé kì í ṣe lásán. Ṣùgbọ́n lẹ́yìn tí àwa ti jìyà ṣáájú, tí a sì ti lò wá ní ìlò ìtìjú ní Fílípì, gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀, àwa ní ìgboyà nínú Ọlọ́run wa láti sọ̀rọ̀ ìhìnrere Ọlọ́run fún yín pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwàyà ìjà. Nítorí ọ̀rọ̀ ìyànjú wa kì í ṣe ti ẹ̀tàn tàbí ti ìwà àìmọ́ tàbí nínú àrékérekè. Ṣùgbọ́n bí a ti kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá bí ẹni tí a fi ìhìnrere lé lọ́wọ́, bẹ́ẹ̀ li àwa ń sọ, kì í ṣe bí ẹni tí ń wu ènìyàn, bí kò ṣe Ọlọ́run tí ń dán ọkàn wa wò. Nítorí àwa kò lo ọ̀rọ̀ ìpọ́nni nígbà kan rí, gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀, tàbí ìbòjú ojúkòkòrò, Ọlọ́run lé ẹlẹ́rìí wa. Bẹ́ẹ̀ ni àwa kò wá ògo lọ́dọ̀ ènìyàn tàbí lọ́dọ̀ yín tàbí lọ́dọ̀ àwọn ẹlòmíràn nígbà tí àwa ìbá fẹ́ ọlá lórí yín bí àwọn àpọ́stólì Kristi. Ṣùgbọ́n àwa ń ṣe pẹ̀lẹ́ lọ́dọ̀ yín gẹ́gẹ́ bí abiyamọ tí ń tọ́jú àwọn ọmọ òun tìkára rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa ti ní ìfẹ́ inú rere sí yín. Inú wa dùn jọjọ láti fún yín, kì í ṣe ní ìhìnrere Ọlọ́run nìkan, ṣùgbọ́n ẹ̀mí àwa tìkára wa pẹ̀lú, nítorí tí ẹ̀yin jẹ́ ẹni ọ̀wọ́n fún wa. Nítorí ẹ̀yin rántí, ará, iṣẹ́ àti làálàá wa, nítorí àwa ń ṣe làálàá lé ọ̀sán àti lé òru, kí àwa kó má bàa di ẹrù ru ẹnikẹ́ni nínú yín. Àwa wàásù ìhìnrere Ọlọ́run fún yín. Ẹsẹ̀ ìkẹwàá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ̀yin sì li ẹlẹ́rìí àti Ọlọ́run pẹ̀lú, bí àwa ti wà láàrin ẹ̀yin tí ó gbàgbọ́ ní mímọ́ ìwà àti ní òdodo àti ní àìlẹ́gàn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí mo bá rí àwọn Kìrìsìtẹ́nì tí ó ń ṣe àjọyọ̀ nítorí a ti gbé wọn ga lọ sí ipò gíga tó níyì nínú ìjọba Ọlọ́run, mo máa ń wòye pé ṣé wọ́n mọ ohun tí sísin Ọlọ́run jẹ́? Nígbà tí a bá gbé ènìyàn ga láti jíjẹ́ adarí ènìyàn 10 sí jíjẹ́ adarí 100 ènìyàn nínú ìjọba Ọlọ́run, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ doríkodò. Èyí jẹ́ torí pé àwọn ẹ̀mí èṣù tí wọn yóò máa wá sọ́dọ̀ rẹ̀ láti gbé e ṣubú kò ní pọ̀ ní iye nìkan, ṣùgbọ́n wọn ó ní ipò pẹ̀lú. Bákan náà, irú ẹni bẹ́ẹ̀ yóò jábọ̀ fún Ọlọ́run lórí ọ̀pọ̀ ènìyàn sí i. Ó nira púpọ̀ láti jíhìn fún ẹnìkan Ká má tilẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nígbà tí Joshua di olórí Ísírẹ́lì, Ọlọ́run ní láti sọ fún un ní àìmọye ìgbà kí ó ṣe gírí. Kí ló dé tí àwọn ènìyàn máa ń ṣe àjọyọ̀ nígbà tí a bá fún wọn ní iṣẹ́ tó tóbi nínú ìjọba? Ǹjẹ́ ó lè jẹ́ torí pé àfojúsùn wọn kò sí lórí iṣẹ́ bí kò ṣe lórí àpọ́nlé àti àǹfààní tó wá pẹ̀lú ọ́fíìsì tuntun? Tí Ọlọ́run bá fi ọ́ sí ìṣàkóso ẹ̀mí àwọn ènìyàn, o gbọ́dọ̀ mọ̀ pé títí dé òpin ayé rẹ, ìwọ yóò jíhìn fún Ọlọ́run lórí gbogbo ọkàn tí ó fi sí ìkáwọ́ rẹ. Nínú ìwé Jòhánù orí 7 ẹsẹ̀ 12, Jésù sọ pé, nígbà tí mo wà pẹ̀lú yín lé ayé, mo pa wọ́n mọ́ ní orúkọ rẹ. Àwọn tí ìwọ fi fún mi ni mo ti pa mọ́, ẹnìkan nínú wọn kò sì ṣègbé bí kò ṣe ọmọ ègbé, kí ìwé mímọ́ kí ó lè ṣẹ. Tí Jésù bá lè jíhìn àwọn ènìyàn tó wà ní ìkáwọ́ rẹ̀ nígbà tí ó wà ní ayé, mélòó mélòó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ìdí nìyí tí Jákọ́bù orí 3 ẹsẹ̀ 1 fi sọ pé ìdájọ́ àwọn olórí nínú ìjọba rẹ̀ yóò ju ti àwọn yòókù lọ. Nítorí náà, bí iye àwọn tí ò ń kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run tí o sì ń sọ di ọmọ Ọlọ́run, bẹ́ẹ̀ ni iye àwọn tí wàá jíhìn lé lórí yóò pọ̀ sí. Èyí túmọ̀ sí pé nígbà tí Ọlọ́run bá gbé ọ ga, o ní láti ṣiṣẹ́, gbààwẹ̀ kí o sì gbàdúrà sí i. Nígbà tí mò ń ṣe olùṣọ́ àgùntàn àwọn péréte ní àárín ìpínlẹ̀ kan ní Nàìjíríà, mo máa ń sùn ní gbogbo òru. Ní àsìkò yìí, mo rí bàbá mi nínú Olúwa tí ó ń gbàdúrà ní gbogbo òru. Ẹ̀rù sì bà mí. Ní òwúrọ̀, mo bí pé ṣé àlàáfíà ni? Wọ́n rẹ́rìn-ín, wọ́n sì sọ fún mi pé ó máa yé mi tó bá yá. Nísinsìnyí ó ti yé mi, nítorí àdúrà gbogbo òru ti di bárakú fún mi. Nígbà tí o bá ń sin Ọlọ́run, yóò gbé ọ ga, ṣùgbọ́n o gbọ́dọ̀ lo ìgbéga náà gẹ́gẹ́ bí àǹfààní láti ṣiṣẹ́ kárakára sí i. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí Ọlọ́run bá gbé ọ ga nínú ìjọba Ọlọ́run, o gbọ́dọ̀ lo ìgbéga náà gẹ́gẹ́ bí àǹfààní láti ṣiṣẹ́ kárakára sí i. Ìtumọ̀ ìtẹ̀síwájú ní ìjọba Ọlọ́run jẹ́ iṣẹ́ púpọ̀ sí i àti ìfarajìn ju ti tẹ́lẹ̀ lọ. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún yìí, ka ìwé Jẹ́nẹ́sísì orí 24 àti orí 25 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin A ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.